Ó tún ti ṣẹlẹ̀ o, háà, ẹ̀sín yìí pọ̀. Portable fi Queen Dami ṣẹ̀sín àwọ̀rò. Àṣé lóòótọ́ lolórí Aláàfin tẹ́lẹ̀ náà ti padà sọ́dọ̀ Ṣàṣùṣe ńlọmọbìnrin náà bá lóun máa gbé ọmọ Ọlálọ́mí lọ sí kóòtù. Èyí ni bí ìyá Fathia Balogun ṣe kú lásìkò tó ń ṣayẹyẹ ọjọ́òbí rẹ̀ lọ́wọ́. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀rọ̀ tó ń lọ láàrin ọmọkùnrin olórin tẹnu kì í sìn lára rẹ̀ ní Habeeb Okikiola, tí gbogbo èèyàn mọ̀ sí Portable, àtọmọbìnrin tó ti fìgbà kan jẹ́ olórí láàfin Ọ̀yọ́, ìyẹn Queen Dami, ti di season film báyìí o. Àwòwò tán ni. Nígbà táwọn èèyàn kan rí ìwé tí lọ́ọ̀yà Queen Dami kọ sí Portable, níbi táwọn agbẹjọ́rò rẹ̀ ti ní ọmọkùnrin olórin náà bà Queen Dami lórúkọ jẹ́ àti pé ó gbọ́dọ̀ kó gbogbo ọ̀rọ̀ tó sọ náà jẹ, ṣe làwọn tó fẹ́ràn Portable ti ń káyà sókè, tí wọ́n sì ń sọ pé ṣé kìí ṣe pé ìdààmú àdúgbò ti tún ń rìn ní bèbè ẹ̀wọ̀n báyìí, tí wọ́n ń sọ pé Queen Dami tó fẹ́ẹ́ rán an lẹ́wọ̀n. Ṣé obìnrin náà ló rán an lọ sí àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n tó ti ṣẹ̀ṣẹ̀ jáde lóṣù tó kọjá yìí? Agbẹjọ́rò rẹ̀ yìí, èyí tí wọ́n porúkọ ara wọn ní Jintrian Legal, ni wọ́n kọ̀wé sí Portable bó ṣe ìfọ̀rọ̀wérọ̀ orí ayélujára kan lọ́jọ́ 8 oṣù kejì yìí, níbi tó ti ń fọ́nnu pé òun ṣì ń fẹ́ oníbàárà wọn, ìyẹn Queen Dami, òun sì ń bá a lò pọ̀, tó sì ń sọ àwọn ọ̀rọ̀ ìtìjú àti ìbanilórúkọjẹ́ nípa ọmọbìnrin yìí. Èyí làwọn agbẹjọ́rò Dami kọ̀rọ̀ ojú sí, tí wọ́n sì ní bí ìgbà tó ń dúnkookò mọ́ oníbàárà wọn tó ń fi í ṣẹ̀sín lórí ayélujára lọ̀rọ̀ náà jọ, nítorí kò sóhun tó jọ mọ́ ohun tó ń sọ yìí láàrin òun àti Queen Dami. Bẹ́ẹ̀ ni wọ́n ló gbọ́dọ̀ kó ọ̀rọ̀ rẹ̀ jẹ. Ṣé lọ́sẹ̀ tó kọjá ní Portable ṣe ìfọ̀rọ̀wérọ̀ orí ayélujára kan lóòótọ́, níbi tó ti sọ pé òun àti olórí Aláàfin tẹ́lẹ̀ tí wọ́n ti fìgbà kan pín gàárì, ìyẹn Queen Dami, ti padà sọ́dọ̀ ara wọn. Ó lóun ti ń bọ́ ọmọbìnrin náà sùn padà, tóun sì ń fún un lówó, bẹ́ẹ̀ lòun wá sọ́dọ̀ òun. Portable sọ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ náà pé kò sí obìnrin tóun lè fẹ́ tó máa lọ síbì kan. Ó ní bí wọ́n bá lọ, wọ́n tún máa padà wá bóun ni. Ó wáá fi àìdùnnú rẹ̀ hàn sí bí Queen Dami ṣe parọ́ pé kò sí àjọṣepọ̀ kankan láàrin òun pẹ̀lú rẹ̀, àti pọ́rọ̀ tó sọ ńgbà tí ọmọkùnrin kan tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára ní sá ló bá a sọ̀rọ̀, tó sì sọ pé òun kò tiẹ̀ mọ̀ bóyá Portable wà láyé tàbí bẹ́ẹ̀ kọ́, kò dùn mọ́ ọmọkùnrin tó máa ń pèrè ẹni Tony Montana yìí nínú. Portable ní báwo ni Queen Dami ṣe máa sọ pé òun kò mọ̀ bóyá òun ṣì wà láyé, lẹ́ni tó jẹ́ pé ilé òun ló ti ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ náà, tó sì jẹ́ pé òun bá a lò pọ̀, bẹ́ẹ̀ lòun tó fún un lówó. Nítorí àṣírí tí Portable tú yìí ni Queen Dami ṣe fi ọ̀rọ̀ lọ́ọ̀yà halẹ̀ mọ́ ọ. Ṣùgbọ́n bóyá lọmọbìnrin yìí mọ̀ pé Portable kì í ṣẹni téèyàn lè bá ṣerú ẹ̀, nítorí ọmọkùnrin olórin náà ti gbé ẹ̀rí jáde. Ṣẹ́ni tó bá fẹ́ purọ́ nìkan ló máa sọ pé ẹlẹ́rìí òun wà lọ́rùn. Portable tí wọn kò fi àkísà jọ ẹnu rẹ̀ ń kékeré, tó jẹ́ pé kò sọ̀rọ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ tí wọ́n lè bá a sọ tí kò ní tú sí gbangba, ti fẹ̀dí Queen Dami síta. Ó sì ti já irọ́ burúkú tó ń pa pé kò sí nǹkan kan láàrin òun pẹ̀lú rẹ̀. Níṣẹ́ lọmọkùnrin olórin tí wọ́n tún máa ń pè ní Ikọ̀ of Africa yìí lọ gbé ìtàkùrọ̀sọ tó wáyé láàrin òun àti Queen Dami tó gbà sílẹ̀ jáde. Níbẹ̀ ni Portable ti ń béèrè ìdí tí Queen Dami fi lọ́ọ́ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Sálọ, tó sì sọ pé kí wọ́n má máa dá orúkọ rẹ̀ pẹ̀lú òun mọ́. Nínú ìtàkùrọ̀sọ náà ni Dami ti fèsì pé ohun tó jẹ́ kóun sọ bẹ́ẹ̀ ni pé àwọn ò nílò irú nǹkan bẹ́ẹ̀ mọ́ lásìkò yìí. Ó láwọn èèyàn kàn máa gbé ọ̀rọ̀ òun kiri orí ayélujára ni tóun bá sọ pé àwọn ti tún jọ wà papọ̀ báyìí, àwọn ò sì nílò irú nǹkan bẹ́ẹ̀ mọ́. Báyìí ni Portable tún bẹ̀rẹ̀ sí í bú pé bàbá ìyá rẹ̀ tàbí ìyá rẹ̀ wo ni ò sí láyé mọ́, tó fi ń sọ fẹ́ni tó ń bá a sọ̀rọ̀ pé òun ò rí tóun rò mọ́. Ó ní í ṣe ló yẹ kó sọ fún ẹni tó ń bá a sọ̀rọ̀ pé kò síbi tóun ń lọ, pé òun kò lè kọ òun sílẹ̀. Bẹ́ẹ̀ ni Dami ń sọ fún Portable pé kó gbé ojú rẹ̀ jáde, òun fẹ́ rí i, tó sì tún ń tọrọ owó lọ́wọ́ rẹ̀ pé kò fún òun ní owó tó sọ pé òun máa fóun mọ́. Lẹ́yìn tí ọmọ Ọlálọ́mí gbé ìtàkùrọ̀sọ yìí jáde ló wá pariwo síta pé wọ́n ń yan òun jẹ, wọ́n ń gbowó lọ́wọ́ òun. Ó lóun ń wádàájọ́ òdodo nítorí ọmọbìnrin tó ń gba ilé fún, tó ń ṣí ṣọ́ọ̀bù fún, tó kó gbogbo ẹrù tó kúrò lọ́dọ̀ òun tún padà wá. Ó ní báwo ló ṣe máa sọ pé ẹni tó ń bọ́ tó ń fún lóúnjẹ kò sí mọ́, òun ò bá a ṣe mọ́. Ó ní ṣé kóun máa purọ́ fáwọn fans òun páwọn ò sí papọ̀ ni nígbà táwọn sì wà papọ̀. Portable ní ṣẹ́ni tóun bá sùn kárakára ló ń sọ pé òun kò mọ̀ òun rí. Ó lóhun tó fàjà àwọn ni bí Queen Dami ṣe sọ pé òun kò mọ̀ òun rí yìí. Portable ní Queen Dami máa ń wá sílé òun, àti pé òun ní gbogbo ẹ̀rí lọ́wọ́ pẹ̀lú bí ọmọbìnrin náà àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ṣe máa ń wá sí Odógúnbà. Èyí lọ́pọ̀ àwọn tí wọ́n ti ń gbìjà Queen Dami rí tí wọ́n fi ń wọ́ọ̀ṣì sí i lára, tí wọ́n ń fi ṣe yẹ̀yẹ́ pé kò sí ẹ̀mọ́ wọn ara rẹ̀, kò lójútì.
Bẹ́ẹ̀ ni kò sì lápọ́nlé fún ara rẹ̀ rárá. Níṣẹ́ ni wọ́n lanu sílẹ̀ tí wọn ò lè pa á dé. Wọ́n láláì ní tìjú ní Dami. Ẹnìkan ní ojú gbòun ti fún Queen Dami. Ó ní ládùúrú ẹ̀sìn àwọ̀rò tí Portable fi ṣe, tóun pàápàá sì ṣẹ́ èpè lórí ara ẹ̀ pé kò sóhun tó lè gbóhùn dọ́dọ̀ Portable mọ́ láé. Ó ló yọ òun lẹ́nu pó tún lè padà sọ́dọ̀ ọmọkùnrin olórin tó ń fojú ẹ̀ gbolẹ̀ yìí. Arábìnrin Joy Ọláọba sọ ní tiẹ̀ pé èmi ò rí Portable bá wí o, mi ò rí bá wí rárá. Tọmọbìnrin bá ti wà tó já lápá má ṣiṣẹ́, tó jókòó ọ̀lẹ, oúnjẹ tí ò tọ́ náà ni yóò wá kiri láti máa jẹ, ọ̀rọ̀ tí ò tọ́ náà wọn ó sì máa sọ sí i. Ládùúrú èébú àti ẹ̀sín tí Portable fi Queen Dami ṣe, ṣó tún yẹ kó rìnrìn gbèrègbèrè ní sàkání ọmọkùnrin olórin náà? Ṣùgbọ́n nítorí pé ọ̀lẹ ni, kò lè ṣiṣẹ́, owó ọ̀fẹ́ ló ń wá, ọkùnrin tí ó máa fún un lówó náà ló ń wá kiri, ẹ̀sín tó fẹ́ ṣe náà ló ń ṣe yẹn. Dámilọ́lá Àdìgún sọ ní tiẹ̀ pé Queen Dami fẹ́ máa rí Portable jẹ ni, ṣùgbọ́n kò mọ̀ pé ọmọ Ọlálọ́mí gbọ́n ju òun lọ. Ó tún wáá fẹ́ fara ẹ̀ ṣẹ̀sín. Ó lọ́ọ́ gbéwèé lọ́ọ̀yà wá pé Portable fi òun ṣẹ̀sín. Kò tí ì rí ẹ̀sín rárá o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Olójú kòkòrò ní Dami, òun ló sì máa ń jẹ́ káwọn èèyàn bú àwọn obìnrin. Báwo ló ṣe máa padà lọ bẹ Portable? Irú ìyàwó ló ń jẹ ọ́. Ọ̀gbẹ́ni Adé Ògúnkọ̀yà sọ ní tiẹ̀ pé nígbà táwọn èèyàn ń dáwó fún Queen Dami lọ́jọ́sí pé kó lọ́ọ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun, kó má dọ́dọ̀ Portable mọ́, tí wọ́n ń káàánú rẹ̀ ni mo ti sọ fún ẹnìkan pé Queen Dami máa padà lọ sọ́dọ̀ Portable. Níbi tẹ́ ẹ ti máa kọ́kọ́ mọ̀ pé ọ̀pọ̀lọ́ wo ibi tó tutù bá sí ni ọmọbìnrin yìí ni bó ṣe fẹ́ Aláàfin Ọ̀yọ́. Aláàfin tó jẹ́ irọ́ bàbá tó bí bàbá rẹ̀ ló lọ́ọ́ fẹ́ nítorí owó. Òun náà ló sì bá dọ́dọ̀ Portable. Àwọn ọmọ tí ò ní ọ̀wọ̀ kankan fúnra wọn, ọ̀lẹ ni, olójú kòkòrò ni. Bọ́mọbìnrin bá sì ti ya ọ̀lẹ, kò sí ẹni tí ó lè tẹ́ ara rẹ̀ sílẹ̀ fún. Gbogbo ẹ̀sìn tí Portable bá fi ṣe, òun ló wà. Ká má gbàgbé pé lọ́dún tó kọjá ní èdè àìyedè kan ṣẹlẹ̀ láàrin Portable àtọmọbìnrin yìí, tí òkìkí sì bú débi pé ó tún bú àwọn ará Ìbàdàn tí ọmọbìnrin náà ti wá mọ́, èyí táwọn kan fi lọ́ọ́ dènà dé ńgbà tó fẹ́ẹ́ lọ́ọ́ kọrin ní òde Currency. Wọ́n lọ́rọ̀ tó sọ pé òun gbalé tó ní POB fún Dami, èyí tírú ẹ̀ kò sí ìlú Ìbàdàn ju ẹnu rẹ̀ lọ. Ẹ̀sùn tí Portable fi kan Queen Dami ńgbà náà ni pé ó kàn ń gbowó lọ́wọ́ òun ni, kò fẹ́ẹ́ bímọ fóun, nítorí gbogbo ọgbọ́n ló ń dá tí oyún kò fi dúró lára rẹ̀. Lásìkò náà làwọn èèyàn káàánú Queen Dami nítorí ẹ̀sín tí Portable fi ṣe àtàwọn ọ̀rọ̀ burúkú tó sọ sí i. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n sì dáwó fún un ńgbà náà pé kó lọ́ọ́ fi bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀ padà. Ṣùgbọ́n ní báyìí, Queen Dami ti tún padà síbi ẹbí rẹ̀. Ṣe láìpẹ́ yìí làwọn èèyàn ti ń gbé pòòyì ẹnu pé ọmọbìnrin náà àti Portable ti parí ìjà. Ìyẹn ńgbà tí wọ́n rí Portable bó ṣe máa ń kọ ọ̀rọ̀ sábẹ́ àwọn fọ́tò tí Queen Dami bá gbé jáde, tí wọ́n sì tún ń tẹ̀lé ara wọn padà lórí ayélujára. Kò tí ì sẹ́ni tó mọbi tí ọ̀rọ̀ náà máa yọrí sí o. Èyí ni bí ìyá Fathia Balogun ṣe kú lásìkò tó ń ṣayẹyẹ ọjọ́òbí rẹ̀ lọ́wọ́. Ìyá kú lóko, ọmọ ògbóǹlé lọ̀rọ̀ dà fún òṣèré ilé wa tó rẹwà dáadáa ní Fathia Balogun. Pẹ̀lú bó ṣe dáná àríyá ọdún 65 tó délé ayé, tó ń jó, tó ń tàdíreke níbi òde tí ọ̀pọ̀ àwọn òṣèré àtàwọn èèyàn ńláńlá ti wà níkàlẹ̀ yìí, ṣùgbọ́n tó jẹ́ ìyá tó bí i nínú ti mí èémí ìkẹyìn, ìyá náà ti tẹ́rí gbaṣọ. Ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú yìí ni ìyá náà ti kú, ṣùgbọ́n nítorí pé Fathia ti dáná ayẹyẹ ọjọ́òbí rẹ̀ sọ́nà, tètò gbogbo sì ti parí lórí rẹ̀, làwọn ẹbí ṣe pinnu láti má sọ fún un, kó má wàá jẹ́ pé ètò gbogbo tó ti ṣe sílẹ̀ yóò dàrú, táwọn tó ti fìwé pé ò sì ní bá a níbi tí wọ́n fi ètò náà sí. Èyí ló fi jẹ́ pé gbogbo bóṣèré yìí ṣe ń jó, táwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ sì ń náwó fún un, kò mọ̀ pé ìyá tó bí ti kí ayé pó dìgbò ṣe. Lẹ́yìn ayẹyẹ náà ni wọ́n tó sọ fún Fathia pé ọlọ́kọ̀ tó wà wá sáyé ti padà sọ́run àṣàǹtẹ̀. Ńlọsẹ̀rẹ̀ náà bá bara jẹ́ gidigidi. Nínú ọ̀rọ̀ ìdárò tó kọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ló ti sọ báyìí pé àyájọ́ ọjọ́òbí ọdún 65 mi ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kejì yìí, ṣùgbọ́n mo pinnu láti ṣe ayẹyẹ ọjọ́òbí náà lọ́jọ́ Àìkú Sunday, ṣùgbọ́n tí mi ò mọ̀ pé ìyá mi dáadáa ti kú nrọ̀lẹ́ ọjọ́ ayẹyẹ náà, tí wọ́n sì gbé ìròyìn ìṣẹ̀lẹ̀ náà pamọ́ fún mi. Ìṣẹ̀lẹ̀ pé wọ́n ti kú pàápàá kò tí ì jọ bẹ́ẹ̀ lára mi, nítorí ìyá mi yìí ni ẹni tó máa ń dá mi lára yá, àfàdúrà jagun mi, ọ̀rẹ́ mi tó dáa jùlọ, àtàlájọsọ mi, ẹni tó dàbí ẹ̀bùn iyebíye tá a wá fi ṣe ìyá fún mi. Báyìí ní Fathia sọ, tó sì ní àwọn yóò máa kéde bí ètò ìsìnkú yóò ṣe lọ. Lọ́dún tó kọjá ni òṣèré yìí pàdánù bàbá rẹ̀, tó sì ṣe ẹ̀yẹ ìkẹyìn fún un. Ọ̀pọ̀ àwọn òṣèré ni wọ́n ti ń bá Fathia dárò ikú bàbá rẹ̀, tí wọ́n sì ń sọ̀rọ̀ ìmúlọ́kànlé fún un.